Salamu alaykum wa rahmatulahi wa barakatuhu. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, mo fi Ọlọ́run bá bẹ̀ yín, ẹ jọ̀ọ́ torí Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, ẹ bá mi bẹ̀ Malam Yusuf kí wọ́n jọ̀ọ́ torí Ọlọ́run. Wallahi tallahi, mo rí lè jẹ kábàámọ̀. Mo fi bàbá wa Adépọ̀jù, mo fi bẹ̀ wọ́n kí wọ́n jọ̀ọ́ torí Ọlọ́run, kí wọ́n jọ̀ọ́ torí Ọlọ́run. Mo fi ìfẹ́ tó ní sí bàbá wa Adépọ̀jù, mo fi bẹ̀ wọ́n kó jọ̀ọ́ torí Ọlọ́run. Wallahi tallahi, bí mo ṣe wà ń sìn yìí, ìyìn lẹ́nì kankan. Bí wọ́n arrest mi, kò sẹ́ni tí ó gbà mí. Wallahi lazim, mi ò lẹ́nì kankan torí pé mi ò sí lẹ́yìn anybody. So ìyìn láwọn ẹnìkan tẹ́lẹ̀, òun ni pé bóyá mo tiẹ̀ léèyàn tó lè gbà mí, ṣùgbọ́n nísìnyí mo ti dá wà, mi ò lẹ́nì kankan tó lè gbà mí. Wallahi, mo fọlọ́run bá tó lẹ́mìí mi búra, kò sí anybody tó lè gbà mí. Kó jọ̀ọ́ torí Ọlọ́run, kó jọ̀ọ́. Mi ò dẹ̀ ní ever and ever disappoint, mi ò dẹ̀ ní ever, mi ò dẹ̀ ní lose opportunity yẹn. Kí wọ́n jọ̀ọ́ torí Ọlọ́run. Mo fi títóbi Al-Qur'an, mo fi bẹ̀ wọ́n. Mo fi Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, mo fi bẹ̀ wọ́n. Mo fi ìyá wọn, ìyá dáadáa, mo fi bẹ̀ wọ́n. Mo fi bàbá wa Adépọ̀jù náà, kó ló bá wa ṣàlékún kẹ́ wọn, mo fi bẹ̀ wọ́n. Kó jọ̀ọ́ torí Ọlọ́run. Mo fi àwọn ọmọ wọn tí wọ́n bí nínú náà, mo fi bẹ̀ wọ́n. Kó ṣírò mi mọ́ àwọn ọmọ wọn, kó jọ̀ọ́ torí Ọlọ́run. Kí wọ́n jọ̀ọ́ torí Ọlọ́run. Mo fọlọ́run bá bẹ̀ wọ́n. Sheikh, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ bá ń bẹ̀ wọ́n kí wọ́n fi gbà. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ṣé rí, Yorùbá máa ń pòwe, wọ́n sọ wípé èèyàn kì í búra fún ẹni tó bá máa sín. Ẹ jẹ́ n sọ tọ̀rọ̀ fún yín. Ṣé bí mo ṣe wà yìí, ẹ máa rí wípé mo ti drag ọ̀rọ̀ àwọn Ọ̀kanlọ́mọ Alfa Saheed ni, mo ti drag ọ̀rọ̀ wọn, mo ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ wọn, sì máa rí pé ó ti pẹ́. Àìsọ̀rọ̀, àìdrag Alfa Saheed mọ́, àìdrag àwọn kọ̀ọ̀kan mọ́ ló mú wọn jáwọ́ kúrò lọ́rọ̀ mi páwọn ní support mi mọ́ lórí case. Torí wàhálà kan ṣẹlẹ̀ nígbà kan láàárín Ọ̀kanlọ́mọ àti Alfa Saheed. So lórí àwọn péjì yẹn wọ́n ń fa wàhálà. Gbogbo ìgbà yẹn mo wá dákẹ́, mi ò dá sí i. Torí pé mi ò fẹ́ wàhálà lọ, mo fẹ́ yọra mi kúrò nínú wàhálà. Mi ò dá sí i. Gbogbo àwa dá sí yẹn, kí n sọ̀rọ̀, kí n ṣe gbá, kí n defend. So mo rárá jáwọ́, mo rárá yọra mi. N sọ kankan mọ́. Wọ́n wá rí wípé àwọn ò rí mi pàṣẹ fún. Wọ́n dẹ̀ rí pé àwọn ò rí mi control. Tó bá ní kí lọ ṣe fídíò kan yìí ní dáhùn mọ́. Tó bá ní kí lọ support kíní kan yìí ní dáhùn. Láti bẹ̀ ló fi di pé wọ́n ń bínú. Ẹ máa rí pé kò sí kankan tó ṣẹlẹ̀ lórí mídíà nípa Ọ̀kanlọ́mọ tí mo defend ẹ̀ wọn. Ẹ lè rí láyé. Ọlá gbogbo issue nǹkan yẹn ló fà á tí wọ́n fi jáwọ́ kúrò lórí case mi pé mi ò, wípé nǹkan táwọn fẹ́ mi ò ṣe mọ́. So àwọn ò lè máa náwó lé mi lórí mọ́. Wàláì. So bí Málàmú arrest mi nísìnyí, ìlẹ́ ní kankan. Wàláì tàláì. So àì má drag ẹyẹ Alfa Saheed mọ́, àì má drag àwọn èèyàn kankan mọ́ tó tí wọ́n ní issue pẹ̀lú yẹn ló fà á tó fi sọ pé èmi dẹ̀ rí, èmi náà mo ní life mi tí mo fẹ́ lò. Ẹ lè máa sọ pé kí n máa drag àwọn ẹlẹ́yin lọ títí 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 bẹ́ẹ̀ yẹn. Nǹkan tó fà á nìyẹn tó fi já, tó fi sọ pé àwọn ò support mi mọ́. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, mi ò lẹ́nì kankan báyìí àfọlọ́run. Mi ò dẹ̀ fẹ́ fira mi, mi ò fẹ́ drag anybody. Nkí àwọn Mallam Yusuf Adépọ̀jù ò drag anybody, yìnyín iṣẹ́ ní tì mọ́. Mo fi ilẹ̀ tí màá wọ̀sùn búra. Mi ò rí Málàmù rí láyé lẹ́yìn orí mídíà. Èmi àti wọn a ṣe mistake sọ̀rọ̀ rí. So ẹ rí pé irú ẹni bẹ́ẹ̀, ẹni tí yóò pàdé rí, tí yóò mọ̀, tí yóò pàdé rí, tí yóò jọ sọ̀rọ̀ yìí, kí èèyàn wá include irú ẹni bẹ́ẹ̀ pé irú ẹni bẹ́ẹ̀ wà nínú àwọn tó kidnap òun. Ah, ọ̀rọ̀ ńlá ni. Kódà bí èèyàn ò tọrọ àforíjì láyé gan, Ọlọ́run á bínú sí èèyàn. Wàláì. Ah, and then èmi dẹ̀ rí yìí, nígbà táwọn people yẹn wà lórí case mi, mọ̀ nígbà ọ̀rọ̀ case mi tó wà lóṣogbo, àwọn ni wọ́n wà lórí ẹ̀, àwọn ni wọ́n ń bá mi gba lọ́ọ̀yà, àwọn ni wọ́n sponsor case yẹn. So nǹkan tó bá ní kí n ṣe, òun ni màá ṣe. So mi ò ní choice. Àwọn ni wọ́n gbé petition tó fi lọ gbé petition lọ sọ́ṣàgbọ́n, mi ò mọ̀. Àwọn tó kọ petition, mi ò mọ̀. Mo kàn ṣáà mọ̀ pé wọ́n kọ petition dé, wọ́n dẹ̀ fi orúkọ Málàmù sí i lórí pé wọ́n kidnap mi. Ṣùgbọ́n nígbà yẹn mi ò lè sọ̀rọ̀ pé à rárá o, kó má fi Málàmù, mi ò lè sọ̀rọ̀. Torí èmi àti Málàmù a pàdé rí, àṣẹ ní tì. Alfa Saheed gan ò kidnap mi.
Wọn ò kidnap mi. Ibi tí mo mọ̀, ìgbà tí mo fẹ́ kúrò nílé lọ bá wọn, àwọn ọmọ mi mọ̀, daddy mi mọ̀, family mi mọ̀. So ṣé kidnap ni? Kọ́lọ́run ṣàánú. Olúwa ẹ ti kó ọ̀ràn tó ṣe kékeré. Olúwa ẹ ti kó sí rẹ̀ lọ́rùn tó ń ṣe ọ̀ràn kékeré, wàláì. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ bá ń bẹ̀ wọ́n kó fi gbà o torí Ọlọ́run, ẹ jọ̀ọ́ o. Mo fọlọ́run bá bẹ̀ yín o. Ibi tẹ́yìn náà bá dé láyé, ẹ máa bá láàánú pàdé o. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi lórí eléyìí, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́ o. Wàláì, bó tiẹ̀ jẹ́ pé orí eléyìí kan lẹ bá ṣe fún mi láyé, à, mi ò ní gbàgbé yín, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Èmi ni mi ò ṣe nǹkan tí wọ́n fẹ́ mọ́ ni wọ́n fi láwọn yọwọ́ kúrò lórí case mi. Èmi ni mo ṣe nǹkan tí wọn ò fẹ́ mọ́. Nǹkan tí wọ́n fẹ́ mi ò ṣe é. That is why wọ́n fi jáwọ́ kúrò lórí case mi. Ìgbà tẹ́mi dẹ̀ rí wípé, ha, ẹ̀wọ̀n lélẹ̀ níwájú mi yìí, tí n bá sì lọ sẹ́wọ̀n, hey, tọ̀, future mi, báwo mo ṣe fẹ́? Ọmọ kékeré sì ni mí, ọmọ ọdún mélòó ni mí? Ọmọ ọdún mélòó ni mí? Ọmọ 21 years, ọmọ 22 years, mo ṣe ń lọ sí 22 ni. Nígbà tí bá wá ṣẹ̀wọ̀n ní adúrú pẹ̀lú èjì lé ọmọ kékeré ara mi báyìí. So àtìgbà yẹn ni mo di kan. Wàláì, even nǹkan tí mo ṣe yẹn gan, mo risk ẹ̀mí mi gan, mo risk ẹ̀mí mi pé ó yá, Yàyà, mi ò kéré mọ́, mo ti ń dàgbà, dá dúró, yọ ara ẹ kúrò lẹ́yìn àwọn ènìyàn. Ibi tó tì ẹ lọ yìí kò ní lálẹ́, kò ní nǹkan tó máa já sí fún mi lọ́la. Òun ni wọ́n ṣe yọwọ́ o. Èmi ni mi ò ṣe nǹkan tí wọ́n fẹ́ mọ́. Èmi ni mi ò ṣe nǹkan tí wọ́n fẹ́ mọ́. Mo dẹ̀ ti kúrò lọ́dọ̀ wọn pátápátá. That is why ẹ lè rí mi. Anybody wọn, wọn ò lè rí mi control. Mo ti kúrò lẹ́yìn wọn. Wàláì azim, wọn ò lè pàṣẹ fún mi, wọn ò lè control mi mọ́. Torí ẹ̀ ni wọ́n fi jáwọ́ kúrò lórí case èmi àti engineer. Wọ́n fi sọ pé àwọn jáwọ́ kúrò ńbẹ̀. Nǹkan tí wọ́n fẹ́ mi ò ṣe mọ́, nǹkan tó ní ṣe mi ò ṣe mọ́. Nǹkan tó fà tó fi kú tó fi èmi náà dẹ̀ ṣe kí ni, mo risk ẹ̀mí mi, mo di kan. Mo di kan ní pé rárá, mo ti ń dàgbà, mi ò kéré sí, mo ń dàgbà sí ni. Mo ṣe di kan pé àní, wo, jẹ́ Yàyà dá wà, àwọn people ibi tó ń tì mí lọ yìí, wọn ò ṣoore fún mi. Kì í ṣe pé bóyá wọ́n fún mi ní scholarship kí lọ sí ilé ìwé, àbí wọ́n fún mi scholarship lọ ilé kéwú, àbí wọ́n ra nǹkan gidi kan fún mi, kò sí nothing. Wọ́n kàn ń tì mí, wọ́n, ah, irọ́ o. Mo ṣáà rí pé mò ń dàgbà sí ni, òun mo ṣe di kan. Mo fi risk ẹ̀mí mi pé ó yá, dá dúró, yọ rẹ̀, àìṣe nǹkan yẹn mọ́ ló mú wọn yọwọ́ kúrò lórí case yẹn. Tí bá jáde lónìí lónìí, tí mo kó bo Àfáà Saheed, tí mo kó bo Málàmù, tí mo kó bo gbogbo àwọn tí mo ṣáà jáde, tí mo drag àwọn tó ń fẹ́ kéèyàn drag yẹn, wàláì tàláì ẹsẹ̀kẹsẹ̀ ló máa yí tán, ó máa jáde lórí media padà wípé àwọn case Yahya Gambari àwọn ṣì wà lórí ẹ̀. But èmi lèmi decide pé rárá, mi ò kéré mọ́, mò ń dàgbà sí i. So kí Málàmù jọ̀ọ́ nítorí Ọlọ́run, kí wọ́n foríjì mi o. So èmi àti Málàmù a pàdé rí, n rí wọn rí, a jọ sọ̀rọ̀ rí. Báwo ni irú ẹni bẹ́ẹ̀, báwo lè ṣe máa include irú ẹni bẹ́ẹ̀ sẹ́ni tó kidnap èèyàn, tó bá ṣe pé bóyá èèyàn gan fi àlìkìyámọ̀ ẹ̀ ṣeré, èèyàn fi àlìkìyámọ̀ rẹ̀ ta kite. Ṣùgbọ́n Ọlọ́run ọba ẹlẹ́dàá mi, ó rí mi pé ìmọ̀, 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 but mo fojú ara mi rí petition yẹn pé orúkọ Málàmù wà ń bẹ̀. Bí mo dẹ̀ ṣe rí petition yẹn, ẹ̀rù àti ìgbà yẹn ẹ̀rù ń bà mí pé hey, Málàmù yìí, ṣùgbọ́n ọlá pé ìgbà tí mo, ìgbà yẹn mo wà ní under wọn. Nǹkan tó bá ní kéèyàn ṣe lèèyàn gbọ́dọ̀ ṣe. Tó fi di pé Olúwa ẹ̀ wá lọ parọ́ mọ́ Málàmù lọ́dọ̀ àwọn ọlọ́pàá. Olúwa ẹ̀ lọ parọ́ mọ́ wọn ni, ìyẹn ló rope wọn ni, wàláì. Kó jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ̀bẹ̀ tí mò ń bẹ Ọlọ́run ni pé kọ́lọ́run jẹ́ kí Málàmù yọ́nú sí mi pátápátá. Wọ́n yọ́nú sí mi délẹ̀. Nítorí pé tó o bá yọ́nú sí mi délẹ̀, ọjọ́ àlìkìyámọ̀ ńkọ́? Ẹni téèyàn ò pàdé rí, tẹ́ ẹ jọ sọ̀rọ̀ rí, kéèyàn dẹ̀ parọ́ mọ́ pé ó kidnap èèyàn. Ha! Tí ó bá kí ń ṣe pé Málàmù jẹ́yàn ńláńlá, ṣé èèyàn ò ti rán wọn lẹ́wọ̀n? Ẹni tí èèyàn ò pàdé rí o, téèyàn ò jẹ́ sọ̀rọ̀ rí o, téèyàn dẹ̀ sọ pé ó kidnap èèyàn. Tó bá já sí wípé Málàmù kì í ṣèyàn ńláńlá ni, ah, ó lè rán yàn lẹ́wọ̀n. Èèyàn ti rọ́ta wọn lẹ́wọ̀n. Ah, tó bá kọ̀ sọ pé àwọn kọ̀ foríjì mi, pé àwọn kọ̀ foríjì mi lásán, pé àwọn kọ̀ yọ case, màá sì ní problem níwájú Ọlọ́run.
Tó bá foríjì mi lórí case pé àwọn tiẹ̀ foríjì mi lórí case o, nípa àwọn yọ case o lọ́dọ̀ Ọlọ́run kan. Ṣùgbọ́n àdúrà tí mo gbà ní k'Ọlọ́run jẹ́ kí wọ́n foríjì mi dénú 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 dénú, délẹ̀ délẹ̀ délẹ̀, kó yọ lọ́kàn wọn. Torí tó bá yọ lọ́kàn wọn pátápátá lọ́lọ́run á fi foríjì mi. Torí irọ́ téèyàn pa mọ́ wọn, ká léèyàn ordinary èèyàn lèèyàn bá lọ parọ́ mọ́ bẹ́ẹ̀, ó ti wọ́n tàn lẹ́wọ̀n. Wàláì, lẹ́ni téèyàn ò dẹ̀, ẹni téèyàn ò pàdé rí, ẹni tá a jọ sọ̀rọ̀ rí, tí ò mọ̀ mí rí, tí ò mọ̀, kéèyàn dẹ̀ di adúrú rọ́bẹ̀ yẹn mọ́ lórí. Ah ah, ó léwu níjàlè kí a mọ̀, ó léwu níwájú Ọlọ́run, Ọlọ́run máa bìyàn. Ah, àdúrà tí mo ń gbà ní k'Ọlọ́run jẹ́ kó yọ́nú sí mi délẹ̀ o, k'Ọlọ́run jẹ́ kó yọ́nú sí mi délẹ̀ o. Tó bá kàn sọ pé àwọn kan dáríjì mi lásán, àwọn bá àwọn arrest mi mọ́, ah, ó sì kù níwájú Ọlọ́run táyé gan. Ẹ̀wọ̀n pé kéèyàn gbàdúrà kéèyàn jẹ́ ìyà táyé, ó pè ju kéèyàn tún lọ jálì kíámọ̀ lọ. Kéèyàn jẹ́ ìyà láyé kó lọ jálì kíámọ̀. K'Ọlọ́run ṣàṣàánú mi, k'Ọlọ́run jẹ́ kí wọ́n foríjì mi délẹ̀ dénú, délẹ̀ délẹ̀, tí wọ́n kọ̀ wọ́n pátápátá, tí màá fi rí àforíjì lọ́dọ̀ Ọlọ́run náà. My brother, ṣe rí ẹlòmíì á sì rò pé bóyá mo ṣì wà l'under àwọn kan lọ́mọ ni. Ẹlòmíì á think pé mo ṣì wà l'under wọn. Ṣe rí nígbà míì téèyàn bá ń jà nígbà míì, ayé ò ní máa burú tí wọ́n ṣe fẹ́yàn téèyàn fi ń jà. Wàláì, gbogbo ayé ń sìn, wọ́n sọ pé Mallam arrest lágbájá, Mallam arrest tàmàdò. Wọn ò máa burú tí wọ́n ṣe fún Mallam tí Mallam fi ń gbégbèsè. Ẹ wo ti tèmi àti case study. Ah ah, ti tèmi yẹn ní agbára. At least nígbà yẹn, wọ́n make a move láti arrest Mallam. Wọ́n make a move láti arrest Mallam gbà yẹn. Assume pé Mallam wa mọ̀ yẹn wọn lẹ́sẹ̀. Ẹ ṣé bọ́ ṣe máa arrest wọn nìyẹn lórí nǹkan tí wọn ò dẹ̀ mọ̀ sí, lórí nǹkan tí wọn ò mọ̀ nípa ẹ̀, lórí nǹkan tí ò kàn wọ́n lẹ́sẹ̀ tí ò sọ. Ẹni ẹ̀ wá wò, tí Mallam bá wá gbé mi sìn, assuming pé Mallam ti arrest mi sìn, àwọn èèyàn ẹlòmíì lè jáde pé ah, Mallam ó ti arrest Yàyà Gàmbàrí o, àwọn fìyà jẹ, wọ́n ń ṣèkà o. Wọn ò ní mọ̀ nǹkan tèmi ṣe. Wọn ò ní mọ̀ pé èmi tí mo ti ṣe ẹ̀ṣẹ̀, mo ti hùwà tí ò tó ní agbára. Lóòótọ́ kò ń ṣọ̀kan mi ló ti wá o, wọ́n tì mí ṣe ni o. But ẹni tí wọ́n tì ṣe nǹkan tóun náà dẹ̀ ṣe, òun náà lẹ́ṣẹ̀ lọ́rùn. Torí nígbà tá a dé station lọ́jọ́ yẹn ní Alágbọ̀n, wọ́n ní kí n máa sọ wípé Mallam wà ní àwọn tó kidnap mi o. Wọ́n ní máa sọ police station pé wọ́n gbébọn sí mi lórí. Wọ́n ní dandan dandan kí n tẹ̀lé àwọn wípé tó fi gbé mi lọ, tó fi kidnap mi nǹkan kan. Wọ́n ṣe gbá, wọ́n ṣàwò. Ṣé mọ̀? Ìbọn tún include mọ́ ọ̀rọ̀ yẹn tá à ń sọ fún àwọn ọlọ́pàá, tí mo sọ fún àwọn ọlọ́pàá, táwọn lọ́ọ̀yà sọ pé kí n máa sọ, táwọn gbogbo wọn ní kí n máa sọ. Ẹ̀yin náà wò, assume pé bóyá wọ́n wá lọ rí Mallam gbé ńgbà yẹn. Ẹ mọ̀ pé wàhálà ńlá ni. So ká wá padà wá arrest mi sìn, àwọn èèyàn máa sọ pé ah, Mallam ṣèkà fún ẹ wo, ẹ wo ìkà tèmi ti fẹ́ ṣe fáwọn lábẹ́lẹ̀. Wàláì, mo regret o. Wàláì tàláì, mo regret, mo regret o. Mo jẹ kábàámọ̀ gan. Mo jẹ kábàámọ̀ gan, mo regret.